Otasansan Radio and TV.
A mà tún kú déédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Kọ́bẹ̀ Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Otasansan TV lórí YouTube. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Èyí tá a tún mú wá yìí, ó tún lágbára pọ̀ o. Àfi kọ́bẹ̀ Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó má jẹ́ kárin náà sí o, kọ́ba òkè kó má jẹ́ ká pàdé tí ó jẹ́ wá o, kọ́lọ́hún kó máa kó wa yọ lọ́wọ́ láabi. Ìlú Ìkòyí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní orílẹ̀-èdè Nàìjíríà lélẹ̀ tó ti ṣẹlẹ̀ ní dédé aago 6 ìdájí ọjọ́ 2 oṣù kejì ọdún 2022 tá a wà yìí náà mọ̀ tó ní. Ọkùnrin ọlọ́kadà kan ní Ọlọ́run kó yọ lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi, àwọn adigunjalè, àwọn apọmọlẹ́kúnjayé tí wọ́n máa ń gba ọ̀kadà lọ́wọ́ àwọn ọlọ́kadà. Ọlọ́run kó arákùnrin tórúkọ rẹ̀ ń jẹ́ Tajudeen Oyèbánjí, Ọlọ́run kó yọ ò lọ́wọ́ àwọn oníláàbí yìí. Bó gan ni Ọlọ́run ṣe kó Tajudeen Oyèbánjí yọ lọ́wọ́ àwọn tí wọ́n máa ń jí ọ̀kadà gbà lọ́wọ́ ọlọ́kadà, bó lọ́lọ́ ṣe kó yọ? Ta gan ni àwọn èèyàn yìí gan? Bó gan ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀? Ẹ bá ní ṣíà fídíò yìí kó lè bá a kárí ilé, kó lè bá a kárí oko, ká lè bá a mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Kọ́lọ́ ọbẹ̀ Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Ètò ààbò orílẹ̀ Nàìjíríà ó ti mẹ́hẹ̀ o, àfi kóríkọ́ máa kóniyọ. Ẹ fi nǹkan jókòó, ẹ fara balẹ̀, ẹ jẹ́ á jọ wò ó bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ gan-an, ká gbọ́ látẹnu Tajudeen Oyèbánjí tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, bọ́ọ̀lù ń ṣe kó yọ lọ́wọ́ ikú òjijì tí wọn ò bá tún gba ọ̀kadà rẹ̀ tẹ́ni ẹlẹ́ni tó fi ń ṣiṣẹ́ ajé, tó fi ń wá nǹkan jẹ. Tẹ́ ẹ bá ti wá farabalẹ̀, tẹ́ ẹ bá ti wò ó tán, ẹ má gbàgbé o láti bá ní subscribe síkànnì Otasansan TV lórí YouTube. Tẹ́ ẹ bá ti subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti lè máa rí wa wò tá a bá ti dé sórí afẹ́fẹ́. Ẹ jẹ́ á wò ó bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ gan-an.
Mo jáde bí mo ṣe máa jí jáde ní 6:30. Mo gbé èrò àkọ́kọ́, mo gbé lọ sí express Ìkòyí. Bíbọ̀ tí mò ń bọ̀, wọ́n ti dá mi dúró ní junction Olówó Òjé nù, wọ́n jẹ́ àwọn méjì. Wọ́n ní àwọn ń lọ bàbá mu gọ, ṣùgbọ́n àwọn ò ní débẹ̀, pé àwọn náà fẹ́ lọ gbé machine tí àwọn ń gùn ni. Wọ́n lè lò lówó, mo ní ₦200. Wọ́n bá ní ₦100, mo ní kó gba ₦100. Ẹ̀yin náà wo bí àsìkò yìí ṣe rí, ẹ̀sán 150. Wọ́n bá agree.
Àwọn méjì.
Àwọn méjì. Mo bá gbé wọn. Bá a ṣe wá ń da free àwọn yaya ń lọ, mo pàdé customer mi kan obìnrin. Mo á sọ, mo wá ń kí, mo ní customer mi ò náà kí mi. Mo máa gbé lọ sí express ni. Èmi wá fẹ́ sọ fún mi pé ń dáa kí n sọ fún mi pé kó dúró dè mí. Ṣùgbọ́n tí ọ̀wá jẹ́ pé mò ń padà bọ̀, tí ọ̀wá jẹ́ kí n sọ fún mi pé tí mo kàn rò ní pé mo lè má bà pé ọjọ́ ti lọ. Èmi bá ń gbé wọn lọ. Bá a ṣe á dé ibi Àwòyàyà, àbá méjì kan tí wọ́n rìn lọ. Bí a ṣe dé Àwòyàyà, àbá méjì kan tí wọ́n rìn lọ. Nígbà àwọn ò pé máa lọ straight, báyìí pé máa lọ straight, láì pé ń sọjí. Wọ́n ní ọ̀nà bí a lọ náà, wọ́n ní kí n yà sí. Mo ṣe wá yà, bọ́ǹgù àkọ́kọ́ tá a kọ́kọ́ gùn. Bí wọ́n ṣe ti ọwọ́ bọ̀ mí lójú láti ẹ̀yìn nu. Wọ́n fi ata yẹn gbomi lójú. Wọ́n ń kíní bọ̀ mí ní imú. Wọ́n pe bàbá mọ̀sìn ẹ̀ gbé lọ. Ah, ṣé mọ̀sìn kò ní hàn? Ìkọ̀ òkú ọjọ́ kú ọjà, òkú ọ̀yà àjọ sùn láàrin yìí. Èyí tí àwọn méjì ti yí àtijọ́ yíra wa nínú mọ̀sìn. Bí mo ṣe wá gidi kan, bí gidi tí mo gidi rẹ̀, bá a ṣe jọ ń pònú, àwa ń jọ yíra wa lọ yíyà. Wọ́n ń gbà lẹ́sẹ̀ mọ́ lọ́rùn mi láàárín, kò ní ìtumọ̀ kankan. Ibi tá a ti wá ń jọ yí lọ yí lọ ọ wá ní, mọ́ yín bàbá yín bọn ni o, agídí gidi ń bẹ fún un. Òun ò lè, kò rí ọ̀nà àti mú ọ̀bẹ láti gún mi. Àwọn méjèèjì wọn lọ́bẹ lọ́wọ́. So ó ní máa yin, máa yìnbọn, máa yìnbọn. Bó ṣe wá sáré nu, bí ìkejì ṣe dé nu, ọkàn ń gún mi ni, ọkàn ń gún mi ni. Ìwà fi ilẹ̀ bí ṣe ń gún mi tó. Mo náà ń họra ni, kò ní ìtumọ̀ kankan. Nígbà tí ó wá, mo wá ń pẹ́ dákun, olè ní, olè ní, olè ní. Bí mo ṣe nǹkan ṣe ń bọ̀ nu. Iná tí wọ́n rí báyìí, wọ́n kàn bọ̀ sí inú igbó. Bíbọ̀ inú igbó tí wọ́n bọ̀ inú igbó, mo wá pé mo ń sìn àwọn olè ní nǹkan kan. Ọkùnrin yẹn ò sọ̀rọ̀. Mo ní mo ti gba kádàrá, n bá gbé machine bí mo ṣe ń bọ̀ wá sí ilé ní báwo bí mo tiẹ̀ ti wọlé.
Ẹ gbé machine ṣe?
Mo gbé machine mi padà.
Sáwọn yẹn padà sá lọ ni?
Wọ́n ti wọnú igbó.
Ọ̀gá ti sá lọ.
Wọ́n ti bọ́ nú igbó.
Nígbà tí wọ́n pariwo.
Nígbà tí wọ́n pariwo, ní bí machine yẹn ṣe ń bọ̀.
Mọ́sìn ló ni wọ́n disappear fún. Wọ́n kàn bẹ̀ nínú igbó ni àwọn méjèèjì yẹn ti bọ́ nínú igbó. Èmi kàn lọ gbé mọ́sìn lórí mọ́sìn náà, wọ́n ó gbé béèyàn bí mo fi ilẹ̀, wọ́n ó gbé. Bí mo ṣe gbé mọ́sìn, bí mo ṣe ń bọ̀ nù, bí mo ṣe wálé nù. Ìgbà mo sì délé, èmi ti sọ̀rọ̀ tí nù pé tọ̀ Ọlọ́run kú ti ó ti yọ mí ní bí mo ti wá sùn lẹ́nu. Bí àwọn èèyàn ṣe wá dénú, àsọkùnrin tí mo dá dúró yẹn, àsọ ti gba, ó ti lọ sáàdọ̀ àwọn èèyàn pé òun lè ní o. Mo pè ń gbọ́n ọmọ wọn wà ní tírèsì mi kí wọ́n ti wá èmi wálé nu, bí wọ́n ti mú lọ station.
Bàtà wọn ní káwá ọlọ́ọ̀ bá wọn.
Mo wá ní ẹ lọ bá ń wo bàtà mi, ẹ lọ bá ń kó bàtà mi wá. Bàtà tí ẹ náà tẹ́ ẹ bá rí, ẹ máa kó bọ̀. Bí lọ tí wọ́n lọ, wọ́n wá ní pọ́n pàdé wọn, wọ́n fi mú un wá ilé. Gbá mo sì lọ Àwọn tí wọ́n lálọ́ọ̀dù bẹ̀ tí wọ́n gidi rẹ̀.
Wọ́n pàdé àwọn yẹn. Ok.
Wọ́n bí wọ́n ti wọ́n ní lọ wò station, òun náà mo sì bá ń bẹ́.
Ok, àwọn landlord gan ni wọ́n mú wọn.
Ní wọ́n bá wa mú.
Ní wọ́n mú ń bẹ̀.
Wọ́n ní wọ́n bá wa mú.
Bàtà wọn làwọn àwọn lọ́ọ̀ bá wọn kó.
Bàtà mo ní wọn lọ bá
Nígbà wa lọ kó bàtà, a kó gbogbo bàtà wọn àti tiẹ̀ àti tán ó lè. Nígbà wa kó àṣà kó adìmẹ́yìn máa ṣe. Báwọn ọmọ láńlọ́ọ̀dù bẹ́ẹ̀ ṣe wá ń bọ̀ nu ni a bá rí ọmọkùnrin tí wọn náà kọ́kọ́ rí àti rọwọ́ tiẹ̀ náà tó ti bàjẹ́. Wọ́n ní òun náà múra láti jẹ́ pé kó wọn lọ ilé láti lọ mú nǹkan tó náà fi lè ṣe agbára ni. Nígbà tó ń wọ èdè òní àti sá lọ. Ó lọ́ wá lọ sọ fún àwọn láńlọ́ọ̀dù káàkiri wípé ẹ jọ̀ọ́, ẹ lè bá ní rí ẹni tí ò wọ bàtà o. Ó lè ní wọn o. Bí wọn sáà ṣe ń wá kiri nù, ìyẹn ti wá rí tí ò wọ bàtà nù. Ìkejì náà wọ́n ní rìn bọ̀ báyìí, wọ́n náà ò tètè mọ̀. Bó ṣe sá lọ tiẹ̀ nù. Bàbá sáré bàtà wọn, àrí méjì kan tó kọ̀m̀pìlìtì tó jẹ́ tẹnìkan, ìkan ọ̀gá àrí kejì ti ẹnì kejì. La fi kó bàtà tá a fi ń kó bọ̀. Nígbà wa ní ó ti wá station, la fi gbé àwọn láńlọ́ọ̀dù, la fi jọ wá sí ilé ń bí báyìí, la wá lọ sí station. Báyìí ṣe dé station gbà tá a débẹ̀, wọ́n mú bàbá yìí lọ bẹ̀ pé ṣé wọn náà gan rèé o, wọ́n lè dá àjọ ń pò gan ni.
Ṣé ẹ wà ń bẹ́gbà táwọn ọlọ́pàá wá ń bi wọ́n léèrè ọ̀rọ̀?
Mo wà bẹ́ẹ̀ gbà tí wọ́n bí ẹ léèrè ọ̀rọ̀.
Kí ni àwọn kan tọ́lọ́pàá ń bi wọ́n?
Tí àwọn tí wọ́n bí ọkùnrin tí àwọn mẹ́sìn bẹ́ẹ̀ gbà tí wọ́n bí wọ́n léèrè ọ̀rọ̀.
Tí wọ́n bi mú Nígbà tí wọ́n ní àwọn ni, ṣé àwọn ọlọ́pàá ò bi wọ́n léèrè ọ̀rọ̀ ń ṣojú wọn?
Wọn ò bí wọ́n léèrè ọ̀rọ̀ sí ju Wọ́n kàn lọ gba statement ẹnu tí wọ́n lẹ̀.
Wọ́n kàn lọ gba statement. Wọ́n mú mi kó ń bẹ̀ wọ́n tó gbé.
Ẹ bá ní dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Tajudeen lè bá mi ṣe. Ìmọ̀ràn tí mo fẹ́ ni pé ìyà yẹn ò gbọ́dọ̀ jẹ mí gbé. Kí wọ́n ó sì débi tó yẹ wọ́n ó sì dé. Mo ń bẹ ìjọba kí wọ́n bá mi ṣe ìwádìí wọn lójú àmì.
Ẹ ṣáà lè fi àwọn ibi tí wọ́n ti ṣe yín léṣe, ẹ lè fi hàn wá. Síbi tí wọ́n ti gbé lọ́gàá ojú kan yẹn náà ni.
Àti ìkejì.
Ah, ọlágbára o. Ọ̀lẹ́bẹ̀ẹ́.
Bí wọ́n ti ń wọ́ mi kiri. Wọ́n ti ń wọ́ mi ká.